ALF Yorùbá TV.
Àyànfẹ́ṣẹ́ ní ká mú tẹ̀gàn kúrò àbí ká tún fi tẹ̀gàn kún. Ikọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, ṣùgbọ́n àwọn kan dánú rẹ̀ sí ó ní kò fààyè sílẹ̀ ká lè gbóríyìn tó tọ́ fáwọn tán gidi láàrin wọn. Ẹ jẹ́ tún padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún kọ́. Kókó oníròyìn rèé, ẹ já gbéyẹ̀wò ká tó máa pẹ́kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí yìí. Àyànfẹ́, ọ̀nà mi ò pọ̀ lásìkò yìí o, ṣùgbọ́n bíi tí mo fẹ́ yà sí olóṣè bẹ́ẹ̀ tó pẹ́ka o. Ìpínlẹ̀ Ògùn ní ti bẹ̀rẹ̀ fún ti àkókò yìí. Ikú gbóná ti pa báńdíìtì méjì tán jẹ́ ajínigbé o. Àwọn ọlọ́pàá sì gba owó tabua tó jẹ́ owó ìtúsílẹ̀ kalẹ̀ pẹ̀lú ìbọn ńlá kan lọ́wọ́ wọn. Kò jẹ́ tuntun sí wa o, kò ṣàjòjì sí wa rárá bí tí wù kó mọ. Láti ọjọ́ tó ti pẹ́ ni àwọn Fúlàní ti da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ṣùgbọ́n àwa kò ní fi àyè sílẹ̀ fún wọn láti lé wa kúrò lórí ilẹ̀ bàbá wa. Ọba ní ìlú Òkòlókè ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ikú àwọn ọ̀dọ́ langba méjì tó wáyé ní ìpínlẹ̀ Kogi náà. Oríṣiríṣi wàhálà àti rògbòdìyàn ló bẹ́ sílẹ̀ nílé ẹjọ́ lónìí lásìkò tí ìgbẹ́jọ́ Ọmọyẹlé Sowore tó ń tẹ̀síwájú àtìgbà tó tẹnubodò tán lólùlù ilẹ̀ tí ń ṣe Àbújá. Kí ní ṣẹlẹ̀? Ẹgbẹ́kùnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀. Ó dá ní ìpínlẹ̀ Anambra báyìí, àwọn ọ̀daràn mẹ́rin kan náà ti kú ní ìfọnáfọnṣu báyìí o, lásìkò tán dojú ìjà kọ àwọn ọlọ́pàá pẹ̀lú ohun ìjà olóró tán gbà lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Anambra náà. Ó yà mí lẹ́nu, ó sì bà mí lẹ́rù nígbà tí mo rí àwọn ohun ìjà olóró tán bá nílé bàbá mi o. Ọmọ afurasí ọ̀daràn tán wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Súrì ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Àmọ̀túnkú bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dátọ́ fún ròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Òtútẹ̀ fún wo ní fún tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ̀já láti lẹ́yìn fún wa lórí ìkànnì ALF Yorùbá TV, tẹ̀jẹ́ oṣù wa, tẹ̀jẹ́ rẹ̀ wá, tẹ̀ fi ń ṣe ìkúnlọ́wọ́ fún wa. Èdùmàrè yóò máa pín ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. A sì tún tọrọ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tó rí ṣẹ́gi ọ̀la fún láti dìde ìrànlọ́wọ́ sí wa kí iṣẹ́ ribiribi yìí kó túbọ̀ lè máa tẹ̀síwájú àti síwájú sí i. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja mọ́ sísọ lójú egun rẹ̀. Àyànfẹ́, mo níbi tí mo fẹ́ lọ lónìí kò pọ̀, ṣùgbọ́n ibi tí mo fẹ́ yà sí òun ló pẹ̀ka. Àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ògùn. Níṣe ni ikọ̀ ọlọ́pàá náà ti ṣekú pa àwọn báńdíìtì ajínigbé méjì o, nígbà tá sì gba owó ìtúsílẹ̀ ránsọ́ọ̀mù pẹ̀lú ìbọn ńlá kan lákàtà wọn. Nínú àlàyé ń tọ́jà alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ló sọ dímọ̀ wípé ní ọjọ́ 11 oṣù kẹfà ọdún tá a wà yìí, agbègbè tá pè ní Ògbè ní ìpínlẹ̀ Ògùn náà ti jí arákùnrin kan gbé nínú ìtàwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún, tá sì béèrè fún owó ìtúsílẹ̀. Ṣùgbọ́n níṣe ni àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe akitiyan, tá sì ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà nínú tí wọ́n fúnná mọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Nígbà ìgbẹ́yìn, wọ́n padà rí arákùnrin tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n rí gbà kalẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà yìí. Níṣe ni àwọn ọlọ́pàá tún wá fi wọn bẹ́ẹ̀ o, wọn ò ṣe níṣe báwọn ti rẹni táwọn tán jí gbé ọ̀hún gbà. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tọpinpin àwọn oníṣẹ́ láabi báńdíìtì ajínigbé náà, níbi tí wọ́n ti padà ká wọn mọ́ ní inú igbó tí wọ́n fi ṣe ibùgbé. Níṣe náà rọ̀jò bá nira wọn lórí fákàkì àmọye wákàtí, àfi wígbà tẹ́lẹ̀rẹ́ fújì tó dàlùjọ bolẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ o. Níṣe ni wọ́n padà ṣekú pa méjì nínú àwọn báńdíìtì ọ̀hún. Nígbà tí wọ́n sì padà tú gbogbo kọ̀rọ̀kọ́ndú inú igbó ọ̀hún, wọ́n níbi tán tọ́jú owó ìtúsílẹ̀ èyí tán ti gbà lọ́wọ́ àwọn ènìyàn tó nǹka rẹ̀ jẹ́ mílíọ̀nù 2 ó lé ní 200 náírà, ó lé ní 200 lọ́nà ẹgbẹ̀rún náírà, èyí ₦2.2 million tán bá lákàtà àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú ìbọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú mọ̀máwòrán yìí, Èdùmàrè ò ní fún àwọn oníṣẹ́ láabi láàyè sẹ́ẹ̀ ní ilẹ̀ káàrọ̀ òjìrè, bẹ́ẹ̀ ni wọn ò ní rọ́wọ́ mú ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Kò jẹ́ tuntun sí wa o, kò ṣàjòjì sí wa rárá bí tí wù kó mọ. Láti ọjọ́ tó ti pẹ́ ni àwọn Fúlàní ti ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, ṣùgbọ́n àwa kò lè fi ilé wa sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. A gbọ́dọ̀ lé wọn wọ̀gbẹ́ lọ tèfètèfè. Ọba ìlú Òkòlókè ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ikú àwọn ọ̀dọ́ méjì ní ìpínlẹ̀ Kogi. Ẹ rántí ìròyìn tó jáde wípé àwọn ọ̀dọ́ langba méjì òun làwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí yìí wọ́n tún ṣekú pa lánàá òde yìí tí ṣe ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní òpópónà Ìsánlú Èsà sí Òkòlókè tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà Ìyún ní ìpínlẹ̀ Kogi, níbi tá ti dárúkọ Daro àti Daniel tán ni wọ́n ṣe ikú pa ọ̀hún lónìí tí wọ́n ṣe ọjọ́ 24 oṣù kẹfà ọdún tá a wà yìí. Wọn làwọn ọ̀dọ́ langba náà kóra wọn jọ lé ní méjì, tó sì ṣe ìwọ́de lọ sí ààfin tó jẹ́ ọba nú ìlú Òkòlókè yìí láti ṣe ìfẹ̀hónúhàn wípé ìjàmbá yìí ó ti tó gẹ́, àwọn sì ti ṣe bẹ́ẹ̀ súndé súnkan ògiri. Ibẹ̀ ni ẹni tó jẹ́ orí adé náà ló ti ń ṣe àlàyé, tó sì ti sọ nímọ̀ wípé èní kọ́ ànákọ́ làwọn Fúlàní ti ṣe bẹ́ẹ̀ di sọ́ra wọn di ẹrù jẹjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ó sọ ìtàn o, ẹ sì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ní àti ọwọ́, ẹ sì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láti ọ̀dọ̀ ọlọ́wọ́ ìdánwà báyìí.
Kò yà mí lẹ́nu, kò yà mí lẹ́nu. Ó ti pẹ́ táwọn Fúlàní ti ń dààmú Nàìjíríà since 1801 ní Usman Dan Fodio. Ó bẹ̀ Sokoto, ó conquer gbogbo àwọn Haúsá, ó cross River Niger in 1828, ó cross Ìlọrin 1848. Wọ́n cross wọn bí wọ́n kó wa lọ láti gbósànú, wọ́n kó wa lọ. The same Fulani has started and they are now rearing their ugly head to drive us away. We shall not be subjugated. We must fight and I support you all that you are doing.
Thank you, sir.
Don't fight.
No fight, sir.
Don't fight.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé nǹkan yan báyìí. Bó bá wá rí bẹ́ẹ̀, a kò gbọ́dọ̀ sùn, a sì gbọ́dọ̀ dákẹ́ ní ilẹ̀ Yorùbá o. A gbọ́dọ̀ tètè lé wọn tèfètèfè. Ẹja máa tẹ̀sọ́wọ́ wájú nínú ìròyìn báyìí. Oríṣiríṣi wàhálà àti rògbòdìyàn ló bẹ́ sílẹ̀ nílé ẹjọ́ lónìí lásìkò tí ìgbẹ́jọ́ Ọmọyẹlé Sowore tẹ̀síwájú àtìgbà tó parí tán. Kí ni tó ṣẹlẹ̀? Àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ rántí pé a ti mú ìròyìn náà wá wípé ilé ẹjọ́ gíga tó jẹ́ tìjọba àpapọ̀ ní olúìlẹ̀ tí í ṣe Àbújá náà sọ dímọ̀ wípé kálọ̀rẹ́ ju ajìjàngbara òní tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, sínú ọgbà ẹ̀wọ̀n Kùjé títí di ẹ̀ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún tá a wà yìí, tí ìgbẹ́jọ́ rẹ̀ tó sì tẹ̀síwájú lẹ́nìí. Àmọ́ nǹkan ṣe bẹ́ẹ̀ ó yí padà ní ilé ẹjọ́ lẹ́nìí o, pẹ̀lú bí àwọn olólùfẹ́, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó fi mọ́ àwọn agbẹjọ́rò bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gbé pẹ́rẹ́gì ìjà kaná síra wọn, tó sì gbójú agan síra wọn. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ó làlàyé àkọ́kọ́ wípé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n kọ̀ fáwọn agbẹjọ́rò kan àtàwọn olólùfẹ́ Ọmọyẹlé Sowore láti wọ inú ilé ìgbẹ́jọ́, ètò kọ́kọ́ bí yánpọnyánni sílẹ̀ nígbà tí ìgbẹ́jọ́ tún wá ṣe bẹ́ẹ̀ tó fẹnu bodò tán, etí adájọ́ Justice Muhammadu Umaru tó tún pàṣẹ wípé kán lọ́ọ́ dá Ọmọyẹlé Sowore padà sí ọgbà ẹ̀wọ̀n Kùjé títí di 30 ọjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí, tí ìgbẹ́jọ́ rẹ̀ yóò tún padà máa tẹ̀ sí ọwọ́ iwájú. Níṣe ni àwọn olólùfẹ́ Ọmọyẹlé Sowore náà máa gbọ́n mú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo nínú tí ọ̀rọ̀ di yánpọnyánrin. Wọ́n ṣe bẹ́ẹ̀ gbójú agan sáwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtàwọn ẹ̀ṣọ́ asọ́gbẹ̀wọ̀n táwa gbé Ọmọyẹlé Sowore, níbi tá ti fẹ̀sùn kàn wọ́n wípé Sheikh Ahmadu Gumi ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹ lọ rèé fi pápẹ́ òfin mu. Bẹ́ẹ̀ ni Reno Omokri tó jẹ́ ambassador ti sojú orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Mexico, òun náà bẹ́ẹ̀ lẹ́yìn tó ti pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọ̀daràn sẹ́yìn, ẹ fi pápẹ́ òfin gbé o. Ọmọyẹlé Sowore òun lẹ wá rí tẹ́lẹ̀ dìmọ́ ọlọ́wọ́dán wa, ẹ jáde bí nǹkan ṣe lọ o.
Are you okay? Are you okay? Are you mad? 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 Wait, are you mad? Are you mad? Are you mad? They want to use you, abi? They want to use you, abi? They want to use you? They want to use you? Are they using you? Are they using you? Are you mad? How much? Are they using you? How much did they pay you? You see you, you see you, abi? You see you, abi? You see you, abi? You see you, abi?
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé ìpèníjà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí Èdùmàrè kó ṣàánú wa ní. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ní ìpínlẹ̀ Anambra, àwọn ọ̀daràn mẹ́rin náà ti kú ní ìfanáfanṣu báyìí lásìkò tán dojú ìjà kọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ lákàtà wọn.
Gẹ́gẹ́ bí àlàyé ń tọ́jà alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Tochukwu Ikenga, ó sọ dímọ̀ wípé lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí tó sì gba ìròyìn wípé àwọn afurasí ọ̀daràn ikọ̀ IPOB kan náà kó oríṣiríṣi ohun ìjà olóró kọjá lọ sí abúlé míì ní òpópónà Ògbójì sí Àjálì tí ń ṣe ìjọba ìbílẹ̀ gúúsù Orumba, ìyún ní ìpínlẹ̀ Anambra. Níṣẹ́ náà wàá tamara tó sì lọ dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún. Lásìkò tán rọ̀jò ìbọn náà lera wọn lórí, wọ́n ṣekú pa mẹ́rin nínú àwọn ènìyàn ọ̀hún lọ́jọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 7 ó kọjá ìṣẹ́jú, aago 7 àṣálẹ́ ó kọjá ìṣẹ́jú 15 ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀. Wọ́n gbé oríṣiríṣi ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún níbi tá ti dárúkọ ìbọn GPM, 53 rounds of live ammunition, ìbọn AK-47 méjì, two magazine, 29 rounds of 7.62 mm, tó fi mọ́ àdó olóró ìbílẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wàyí o, àwọn tí wọ́n bá lákàtà wọn, níṣe ni wọ́n ti kó gbogbo ẹ̀ báyìí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra. Ó yà mí lẹ́nu, ó sì bà mí lẹ́rù nígbà tí mo rí àwọn ohun ìjà olóró tán bá nínú ilé bàbá mi, ọmọ afurasí ọ̀daràn tán wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Súrì ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọmọ afurasí ọ̀daràn tó pe orúkọ rẹ̀ ní Surajudeen Babatunde Adio, èyí tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Súrì Ìlúpéjú, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ bá oríṣiríṣi ohun ìjólóró àtàwọn nǹkan míì bí oògùn àti àwọn ohun ìjólóró mìíràn bíi ìbọn nínú ilé rẹ̀, èyí tí wọ́n ló wà ní agbègbè Olódó nílùú Ìbàdàn tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì rántí pa àti múròyìn náà wá wípé níṣe ni ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wó ilé afurasí Súrì yìí, ṣùgbọ́n tán ló ti na pápá bora láti ọjọ́ tó ti pẹ́, lẹ́yìn tí wọ́n sì ṣe ní àlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn tán wá. Lásìkò tán wá ń ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn àwọn tán bá nínú ilé arákùnrin ọ̀hún àti àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú, ibẹ̀ ni ọmọ rẹ̀ kan wà nínú ètò ṣe àlàyé tí ojú rẹ̀ rí àti bí ó ṣe ní ìjákulẹ̀ lórí tí wọ́n bá nínú ilé bàbá rẹ̀. Ọlọ́wọ́dán ó fún wa ní fọ́nrán ọ̀hún tí ó ṣe àlàyé kíkún láti ọ̀dọ̀ ọmọ ẹ̀ tó jẹ́ afurasí ọ̀daràn tí wọ́n wà ọ̀hún. Onífiṣẹ́nu mi dédé síbí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, ìfẹ́ àtayọ̀, ohun tá a fi ń lò òun náà láàjọ fi bára wa lò títí pẹ́ àti pẹ́pẹ́pẹ́. Aburú kéré ó tóbi kò ní mọ̀dọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Ó dàbọ̀.
Di ẹni tó ń kó pọ̀ mọ́, báwo lẹ ṣe jẹ́ sí Súrì?
Daddy mi ni bàbá tó bí mi gangan, tó dẹ̀jẹ̀ tó biological daddy mi, ẹni tó dẹ̀jẹ̀ lé mi lórí òní daddy mi, òní Surajudeen Babatunde Adio Ìlúpéjú.
Kí báwo ni ẹ ṣe wá di èrò bí?
Ní tó ṣẹlẹ̀ ni pé ní July 2025 ni mo padà wálé láti Europe ní Poland. So mo ní issue pẹ̀lú TRC mi, so torí pé kí wọ́n lè bá mi ṣe processing láti padà sí abroad ló jẹ́ kí n wà ní inú ilé sà.
Ní ọjọ́ tí wọ́n wá, báwo ló ṣe rí lójú yín, àti pé nígbà tẹ́ rí gbogbo nǹkan tán kó jáde yìí, kí ni báwo lẹ ṣe feel gẹ́gẹ́ bí ọmọ?
Ọjọ́ tí wọ́n wá, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, ó jẹ́ nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nígbèésí ayé mi, tó jẹ́ pé mo wò pé kí ló dé, kí n gbogbo tó ṣẹlẹ̀ tí wọ́n kí n tẹ́ kó jáde, tẹ́mi fojú rí nígbà tó mú mi jáde láti inú yàrá tán ní ká dojú bolẹ̀ pé ká bóde, tán wọ́n pè mí síta, mo rí ìbọn méjì. Wọ́n gbé àwọn sack kan sílẹ̀ lẹ̀ pẹ̀lú àwọn òǹdè, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, pẹ̀lú cartridge kíní tó ní red báyìí ni wọ́n kó sílẹ̀ síbẹ̀. Méjì tí mo fojú rí, àwọn nǹkan tí mo fojú rí nìyẹn sọ.
Báwo ni ẹ ṣe wá feel lọ́jọ́ yẹn?
Ó yà mí lẹ́nu torí mi rí nǹkan tó jọba yẹn rí nígbèésí ayé mi, pé nínú ilé daddy mi, mi fojú kan kan tó jọba yẹn rí.
Ibo wá ni daddy yín wà báyìí?
Mi lè sọ pé ibi tán pàtó ibi tán wà nìyí, ṣùgbọ́n wọ́n jáde kúrò nínú ilé ní ọjọ́ Thursday nírọ̀lẹ́ ni wọ́n jáde kúrò nínú ilé.
Tán bá padà rí daddy yín báyìí, kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe fún wọn?
Ìmọ̀ wọn sọ ẹ̀sùn kankan tán fi kàn mí. Ọlọ́pàá bá mi sọ pé ẹ̀sùn tán fi kàn wọ́n lélẹ̀.
Ara àwọn ẹ̀sùn tán fi kàn wọ́n ni pé wọ́n bá àwọn ìbọn tí ó dẹ̀ lòdì sí òfin ìjọba.
Mi mọ.
Àwọn ìbọn àti àwọn nǹkan olóró ni wọ́n bá nínú ilé. Àwọn ẹ̀sùn nìyẹn fún rẹ̀ lọ́tọ̀. So tí wọ́n bá wá rí wọn, kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Ah, ìmọ̀, torí gbogbo nǹkan ló ní òfin, so mi lè sọ pé n tí wọ́n ṣe lélẹ̀, tí wọ́n ṣe lélẹ̀ yìí. So torí gbogbo wa, abẹ́ òfin ni gbogbo wa wà pátápátá, so mi lè sọ pé mi kì í ṣe, mi lè sọ pé tí wọ́n ṣe lélẹ̀.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé abẹ́ òfin lẹ wà ní gbogbo wa wà?
Abẹ́ òfin ni gbogbo wa wà.
Kí daddy yín tán ṣe rí wọn tán ṣẹ̀ tán bá ti mú wọn kán fi wọ́n jófin.
Tó bá jẹ́ pé wọ́n jẹ̀bi ní tó bá fi kàn wọ́n, tó jẹ́ pé lóòótọ́ wọ́n ní ẹ̀rí tó dájú pé n tó ṣe yìí ò ṣe lóòótọ́, kò sẹ́ni tó ju òfin lọ, kò sẹ́ni tó ju òfin lọ.
ALF Yorùbá TV.